I have a plan. Ṣòro pé mi náà fẹ́ lọ sẹ́wọ̀n ni.
Plan?
Yeah.
Ọkàn mi ò tí ì balẹ̀. What is this plan?
Mo ní surprise tó ń dúró dáwọn ọlọ́pàá lọ́la. Even you will be impressed.
Romeo, whatever this your plan is, are you sure it's going to work?
Ṣé plan mi ever fail rí ni? I miss you.
All I want is treat you right. Bójò ń rọ̀, bórùn ń ràn, kí n bọ́ lọ. All I want is see you happy. Ojú la rí, a ò máa rínú. Ṣọ́ra ṣe, ṣọ́ra ṣe. Ìdí bàbá jẹ́ onídìí yóò dá. Ṣọ́ra ṣe, ṣọ́ra ṣe. Ọ̀rọ̀ yìí
I was afraid this would never happen again.
Tẹ́lẹ̀ jẹ́jẹ́ ilẹ̀ yíyọ. Èyí kọ́.
Mrs. Ọládìméjì, ǹjẹ́ ẹ lè sọ fún wa níbi tí ẹ wà lánàá?
Mrs. Ọládìméjì. Mrs. Ọládìméjì. Ẹ̀yin lẹni béèrè yẹn.
Níbo lẹ wà ní ọ̀sán mọ́ ìrọ̀lẹ́ àná?
Look, my client is in there. I need to see her.
Excuse me, sir. You need to calm down. You can't enter. You can't go.
Officer, my client is in there. She can't be there alone.
Excuse me, sir. Excuse me.
So, hello.
And who are you, sir?
I am Barrister Bamise, her lawyer. Now, tell me, I demand to know on what grounds lẹ fi arrest the client mi. I need to know.
Barrister, as you can see, I arrest wọn. A kàn invite wọn fún questioning ni.
Officer, ṣé mọ ipò tárábìnrin wà?
Ipò.
She is a pregnant woman.
That's all right. These questionings are not harmful. We are not doing anything funny. A kàn invite wọn honorably fún questioning lásán ni. So we are not doing anything here.
Okay, no problems. As her lawyer, I have the right to be present fún questioning yìí, right?
It's fine.
All right. Now, listen. You are not obliged to answer any question you don't want to answer. And as a matter of fact, don't say anything for now. At least for now, don't say anything. Yeah. So, your questions.
Mrs. Ọládìméjì, a wá láti ṣẹ̀rù bà yín. Ọ̀rẹ́ aráàlú ni àwa ọlọ́pàá jẹ́. Now, ẹ sọ fún wa, báwo lẹ ṣe rin àwọn ìrìn yín lánàá nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀? Mrs. Ọládìméjì, you have to say something.
I do not want to answer that question.
That's it. That's it.
Mr.
Mrs. Oladimeji, you see, like she said, police is your friend. And we are here to help you, not to harm you. Please tell us, where were you? And what was the last communication you had with Mr. Ojo?
I do not want to answer that question.
Officer, look, this is intimidation. Yes, this is intimidation. You are intimidating my client, and I won't take that. She's not in the right frame of mind to talk. She's pregnant. A pregnant woman cannot be here. She's not in her right frame of mind. She cannot talk. Let her go, please.
Oh.
Ẹ má bínú pé mo dá yín
Finally see you. No, it's fine, it's fine. Yeah, mi ò kò lè tó yẹ. Ẹ dẹ̀ kú ìpalẹ̀mọ́. Your wedding is next. Ọdún yìí náà ni àbí?
Can we not talk about that, please?
Oh, I'm sorry. Go ahead. It's fine.
Yeah, and ẹni ẹ fẹ́ divorce ìyàwó yín?
Yes, so we just married 3 months ago, but ó ti sú mi. It's not possible. I mean, 3 months into the marriage, but I can say I'm not doing again. Are you okay?
I'm okay. Kí lẹ feel?
I don't know. I look weird back on and
Yeah. Can we just move to the business of the day?
Yeah, that's fine.
Ẹ jọ̀ọ́, kí ni ẹ porúkọ yín yẹn náà?
Are you okay? Kí ló ṣe yín?
Àbúrò ọkọ mi kú ní àná.
Oh my God. So sorry to hear that.
So ìgbà tí ọkọ mi máa fi gbọ́, shock yẹn jẹ́ kó pass out. Gbogbo time tẹ́ fi ń pè mí yẹn, hospital ni mo wà.
Oh.
And doctor ní ká kún fún ọ̀pọ̀lọpọ̀ àdúrà kó má já sí stroke.
Oh, Christ. I'm so sorry to hear that.
Yeah. So láàárín alẹ́ àná sí àárọ̀ yìí, my whole life was ruined. Turned upside down. So, am I okay?
You okay?
I'm so sorry.
I don't know. Okay, what are you sorry for?
Dumping my emotions on you like this, It's not professional.
Oh, it's fine. I'm fine with it. Honestly, you. I mean.
Your divorce, eh?
No, èmi lè padà wá later. Kò lè tó yẹn.
No, let's jẹ́ kí n ṣe àwọn nǹkan tó bá yẹ kí n ṣe.
Mo lè survive bí 3, 4 days nínú marriage ẹ̀ mi ẹ̀kọ́ tí pa mí now. Don't worry, I'll come back. I think you should rest, honestly. I'm not worried about me. I'll come back. I'll come back. Right. Maso, it's fine. I think you should rest, get well. You'd understand. No, don't worry about me and my wife.
Thank you.
No, you rest. Ẹ má tún gba client mi lónìí o. I think you should. You know. Ẹ pẹ̀lẹ́, ṣé gbọ́?
Thank you.
Yeah, you're welcome. Thank you.
Hello. Ti lọ.
Yeah, Níní.
Ọkọ mi ńkọ́?
Òun ló ń depo sí mọ́tò yẹn, epo yẹn tán gbà tá a máa dé lẹ́ẹ̀kan yẹn, so.
Okay. Ṣé ẹ dẹ̀ sure pé kò ní mí níbi mi ṣe sùn kankan bẹ́ẹ̀?
Níní, perfect. Ó perfect. Look, ìgbà tó o ti sọ nǹkan kan yẹn, there is nothing, no evidence against you. Má worry, we are winning this case. I can assure you that.
Ṣé nǹkan tẹ́ ń try láti sọ ni pé tí èèyàn bá pààyàn, for example, ẹ get, tí ẹni yẹn ò bá dẹ̀ tí ì sọ nǹkan kan, ó possible kó avoid jail?
Níní, ẹ ṣé wọ́n fẹ́ lọ sẹ́wọ̀n ni?
Ah, rárá o, èmi kẹ̀.
Hey, so what are you saying? Look, Nini, òfin is not magic. Yeah, it's not magic. And it has nothing to do with emotion.
Right.
Evidence against evidence ni. Even ká tiẹ̀ wá sọ pé o ṣe, assume pé o ṣe, o ò fẹnu ara ẹ confess pé o ṣe, kò sẹ́ni tó rí ẹ ń bẹ̀ ńgbà tó o ṣe, kò sí video recording kankan tó jẹ́ proof pé o ṣe nǹkan yẹn. So what are we talking? We are winning. Look here, nígbà tí ṣe pé òkú yẹn ló gbéra ẹ̀ wá tó ní ẹni yìí ló pa mí o, nígbà tí ṣe Nollywood. So look here, fọkàn ara ẹ balẹ̀. There are several cases like that tá a ti ṣe tó yẹ pé wọ́n máa mọ̀ pé ẹni ló ṣe kinní yẹn. Wọ́n á mọ̀ pé òun ló ṣe. Nígbà tí ò bá ti sí evidence, tí ò sẹ́ni tó máa jáde pé ó ṣojú mi, ojú mi ló ṣe tó fi ṣe, then what are we talking? Evidence ni law ní nǹkan ṣe pẹ̀lú evidence. There is no evidence, we are winning. Fọkàn ara ẹ balẹ̀, Níní, fọkàn ara ẹ balẹ̀.
So fast.
Ah, Romeo, ó mọ lọ́ọ̀yà tó gbà náà. Ah, ó mọ lọ́ọ̀yà tó gbà.
Okay. Ẹ jẹ́ ká máa lọ jẹ.
All right.
It's okay. It's okay, Lucy. Come on, it's okay.
I'm sorry. I'm sorry. Ṣé wọ́n ti mú ní tó poison ẹ̀?
Mo ṣẹ̀ṣẹ̀ pé ọ̀rẹ́ mi tó jẹ́ kan náà ara àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣiṣẹ́ lórí case yìí ni.
Okay, and?
Wọ́n ti rí nǹkan kan, wọ́n ṣe investigate lọ́wọ́ ni. So, hopefully.
Oh, mi ò dẹ̀ mọ̀ bóyá information tí mo ní lè help.
Okay, kí ni ẹ?
Some days back, èmi àti Ojú wà ní hotel tá a máa ń lọ and ìkọ̀kan ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Babe, stop, stop. Ah, stop now. Mo ti sọ fún ẹ pé a lè ṣe anything until alẹ́ ọjọ́ wedding wa. Gbogbo kí ni mo sọ fún ẹ ká tó bẹ̀rẹ̀ sí ní date náà?
Mo mọ̀ náà.
Ẹ̀hẹ́n.
Ẹ̀bọ̀n kò matter now. A sì lè ṣe àwọn other things before penetration.
A lè kiss gan. Ah, àti bí àtẹ́wọ́ níjó tí ń bẹ̀rẹ̀ o, please.
Àti bí àtẹ́wọ́ ni ijó ti ń bẹ̀rẹ̀.
Àti bí àtẹ́wọ́ níjó tí ń bẹ̀rẹ̀.
Ó dáa o.
I want to leave. I said I'm going.
Eh, bye bye.
Mo ti lọ mọ́gàn. Ta ló ní nọ́mbà yẹn?
Nọ́mbà o.
Ta, can you imagine? Òun nọ́mbà yẹn, òun ló tún wà lórí dial yìí. This number, ta ló ní?
Ah, ó ṣáà rí pé kò wà saved. Mo dẹ̀ fẹ́ pé nọ́mbà yẹn padà, èmi náà mọ̀ náà.
Eh, ojú mo check nọ́mbà yìí. Every day ni wà sí nọ́mbà yìí sọ̀rọ̀.
Nọ́mbà yìí. Oh, nọ́mbà yìí. Ah, Joshua ni now.
Joshua.
O mọ Joshua?
Mi mọ Joshua.
Ah.
Mi ò mọ Joshua. Mo fi Truecaller ni mo fi check nọ́mbà yẹn. Níní Ọlá, Níní Ọlá ló gbé wá. Jọ.
Níní Ọlá.
Eh, ìgbà wo ni Joshua di Níní Ọlá?
Níní Ọlá. Oh, Níní Ọlá. Ah, ọ̀rẹ́ àǹtí mi Ella ni now. Ah.
Àfẹ́sọ́nà ẹ̀gbọ́n ẹ̀.
Eh, àwọn ni now.
Eh, kí ló wá ṣẹlẹ̀ tẹ fi tuntun mọ́ tuntun kí ni?
Mo sọ fún ẹ now, babe. Counselor ni wọ́n. Àwọn dẹ̀ lọ help mi pẹ̀lú gbogbo mental struggle tí mo nígbà yẹn. Ṣó ti gbàgbé ni?
Ẹ ó sọ fún mi pé ó ti overcome mental struggles tó nígbà yẹn náà.
Eh, àwọn ló help me now.
Ẹ kí wọ́n rí tó fi ń pe counselor lójoojúmọ́.
Ṣorí, gbogbo ìgbà tó help mi pẹ̀lú mental struggles yẹn, ó tó time kan àwọn náà bẹ̀rẹ̀ sí go through àwọn struggles kọ̀ọ̀kan. Ó wá fẹ́ dàbí pé èmi gan mo ti wá fẹ́ di counselor mọ́ wọn lọ́wọ́ báyìí. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Kí làwọn kankan tó ń go through?
Ah, ọmọ, she did some things she's not supposed to do.
And what is that?
Babe, tí mo bá sọ fún ẹ, ó lè endanger life ẹ.
Tó bá sọ fún mi, ó lè endanger life tèmi. Àmọ́ kò endanger life tiẹ̀.
We will never know.
This is not.
Ṣòrí, babe, gbogbo kìíní yìí kò really matter lọ títí. Kó tó èmi àti ẹni ká kan jọ máa wọra wa àti ẹ̀wọ̀dọ̀ mi náà, baby. Baby.
You know what? Ojo, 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 please spare me this nonsense.
Ṣé o ti le tó yẹn? Ṣé o ti ń lọ ni?
Abeg, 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 abeg. Abeg, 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 abeg.
Babe.
Ṣùgbọ́n yẹn kì í ṣubú hold me.
Ẹ̀yà jẹ́ ń dín ní. But ó ní kí n díẹ̀ mú dẹ̀ ń wọ bàtà.
Ojú náà. Ah, abeg. Lọ bá Níní Ọlá.
Babe.
Ṣé ẹ mọ àǹtí Níní Ọlá yìí ni?
Too well. Okay. And mysterious information tí Òjó ní yìí. I think I know what it is.
Look, guys, we need to get ahead of this case. Ṣé mo, àwọn ọlọ́pàá dangerous gan. Especially now that Bruce ego wọn. So, Nini, I am your lawyer. I need you to tell me, confess to me, gbogbo bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, gbogbo tọ́rọ̀ yẹn ni mo fẹ́ gbọ́ báyìí.
Sure. Actually, kò ṣe pé bóyá nǹkan kan ṣẹlẹ̀, nothing happened. I was in the house throughout yesterday. Mi ò jáde lọ síbi kankan. Ìgbà tó dẹ̀ máa dọ̀wọ́ alẹ́ ni Ella pè mí wípé ah, àwọn ń wá Òjó o. Mo dẹ̀ ní mi ò mọbi tó wà because of the truth mi ò mọ̀. Ah, á dẹ̀ sùn, bá ṣe máa jí láàárọ̀ yìí, all over the blogs mo kàn rí pé wọ́n sọ pé Òjó ti kú. Before I knew it, àwọn ọlọ́pàá bá dé knocking on our doors. I don't understand.
Are you trying to say pé o ò kúrò nílé throughout àná?
Mi kúrò nílé.
Nini, look, I need to remind you again that I am your lawyer. Iṣẹ́ mi dẹ̀ ni, it is my job, it is my duty to defend you.
If at all kó jẹ́ pé o commit anything tó lè pass as crime, look, I am going to defend you. All I just need is for you to confess to me. Gbogbo tọ̀rọ̀ tó bá wà níbẹ̀ ni kó sọ fún mi. Iṣẹ́ mi ni láti yọ ẹnu ẹ̀. Are you with me?
Julius, mi ò lè máa parọ́ fún yín yẹn. Gbogbo nǹkan tó jẹ́ òótọ́ ọbẹ̀ náà mo ti sọ fún yín yẹn.
Ibì kan lómi ajá sí. Ọ̀rọ̀ ta ní kí bàbá máa gbọ́.
Okay.
Ta ló máa parí ẹ̀? Bí ó ṣe bàbá. Ilẹ̀kẹ̀ má já
Àbúrò rí pé àwọn èèyàn fún ní ṣá. So tí mi bá sọ fún wọn pé mo wà nílé all through ọjọ́ yẹn ni, bí wọ́n bá ṣe máa ro èròkèrò lọ́kàn wọn nìyẹn o. Àbí kí ló feel? Babe.
Well, I don't think I'm interested in having any conversation with you.
Ẹ tí ẹ ṣì ní sùúrù, oúnjẹ ń kọ́.
Ìlẹ̀kẹ̀ má já sílé, má já síta òwà. Ibì kan lómi ajá sí. Ọ̀rọ̀ ta ní kí bàbá máa gbọ́. Ta ló máa parí ẹ̀? Ìlẹ̀kẹ̀ má já sílé, má já síta òwà. Ibì kan ṣá lómi ajá sí. Ọ̀rọ̀ ta ní kí bàbá máa gbọ́ o. Bàbá ni ó parí rẹ̀. Bá tẹ́lẹ̀ jẹ́jẹ́ ilẹ̀ yìí o.
If there's something you want to say to me, I feel like you should just say it already. Babe, I'm sorry. I'm sorry I lied. Má bínú. But tí mi bá sọ fún wọn pé ilé ni mo wà throughout ọjọ́ yẹn, ó máa wọ́n èèyàn, eléròkèrò ni wọ́n. Wọ́n kàn máa bẹ̀rẹ̀ sí ní ro oríṣiríṣi ni. Eh? And they won't know pé mo wà innocent, pé mi ò mọ̀ nípa ikú bọ̀bọ́ yẹn. Nobody will believe me.
The truth is, èmi kò believe ẹ. Yeah. Hello? Okay. Okay. All right. Yeah, thank you. Àwọn ọlọ́pàá ló pè mí yẹn.
Kí ni wọ́n sọ pé ó ṣẹlẹ̀?
Wọ́n invite me fún questioning lọ́la. Nini,
Yeah.
is there something you want to tell me? I thought so.
I want to get the door. Ella.
Nini.
I'm so sorry. A kú ọ̀rọ̀ èèyàn. Even me, I'm still shocked.
Oh, really? Jọ̀ọ́ dúró. Ó rántí ọjọ́ tí mo wá gbé ẹ ní àtìlé lọ sí hospital? Tí ó sọ fún mi nípa bọ̀bọ̀ tí ìwọ àti ẹ̀ jọ ní nǹkan pọ̀, and he has been blackmailing you with sex.
What are you talking about?
Who is this guy?
Ella.
Ah, wait. Ṣé ó possible kí Òjó mọ̀ nípa information yìí? And is this guy a very dangerous person? Ká má sọ pé bóyá pé ikú Òjó ó wá connected sí information yìí.
Kí ni gbogbo nǹkan tó ń sọ yìí?
Kí ló mean by kí ni gbogbo nǹkan tí mo sọ? A ní gbogbo tó sọ fún mi pé you guys are the thing. And ìgbà tí wàá ti Romeo gan tún padà, you gave in to him once.
What guy? Ìgbà mo sọ gbogbo eléyìí?
Níní, má yà mí wèrè.
Ìgbà wo mo bẹ́ẹ̀ sọ gbogbo nǹkan tó ń sọ yìí? Mi ò sorry now. What was that? Ṣórí látijọ́ tèmi àtọkọ mi tàti pàdé. Eh? I have never in my life had anything to do with anybody.
Ah. Wait. Níní, àbí wọ ni?
Èmi ni kí ni?
Ìwọ ló pa Òjó.
Ella.
Níní, ìwọ ló pa Òjó.
Please get out. Don't let me repeat myself.
Ìwọ ló pa Òjó.
Ella. You understand. The grief is already getting to your brain, eh? Please take things easy. Calm down.
Wow. I swear, I'll get you.
Ella, see.
What?
Èmi àti ẹ mọ̀ pé Òjó para ẹ̀ ni. The boy was sick. And you know the saying, sometimes you cannot even save a man from himself.
All I know is I will get you, and I promise you that.
Ha. Ìyá.
Hello? Mo ti mẹ́ni tó pa Òjó.
Am I okay? Really? Don't you think we should put an end to all this? Babe.
Yes?
Kí ló máa wá sọ fún wọn tó bá bi ẹ́ wípé níbo ni mo wà níjẹta?
The truth.
You have to tell them I was home throughout.
Oh, èmi kọ́ ni màá bẹ parọ́ rọ́bẹ̀ yẹn.
Tó o bá parọ́ yẹn, èmi lè land sẹ́wọ̀n.
Ó ò lè ṣẹ̀wọ̀n náà. Ṣebí wọ́n kọ́ ló pòjó?
Èmi ni mo pa. Ẹ̀rù ló bà mí. In fact, níṣẹ́ ló dàbí pé mi ò mọ nǹkan tí mò ń ṣe. Èmi ni.
Ó mọ̀ mí o, Níní. You know I'm a very simple man. Mo dẹ̀ nífẹ̀ẹ́ gidi gan. In fact, I am ready to take anything. Lie, cheating, even olè jíjà. But this murder, ah, mi ò lè stand there. Mi ò lè stand there rárá àti rárá. Ṣorí, tọ́lọ́run bá bá ẹ ṣe gan tí o ò lọ sẹ́wọ̀n. Ah, Mi ò rò pé mo lè share bed pẹ̀lú apààyàn.
Ah, ah, baby, baby, calm down, farabalẹ̀. Ẹ má jẹ́ ká máa rush láti máa make hasty decisions.
What are you talking about? Má sọ̀rọ̀ òṣì tó ń sọ. Because this time around, our marriage is over.
Ah.
Yes. And I'm so sure about that.
Romeo, I'm pregnant for you.
So, ìgbà tó lóyún kọ́? Ìgbà tó lóyún kọ́? Oh, ó fi ipò lè foyún dè mí mọ́lẹ̀. Ó lè foyún dè mí mọ́lẹ̀ now. Tó bá bímọ náà ẹ, máa ṣe responsibility mi as a father lórí ọmọ tó bá bí. Kò ní bàtà bá tó ń gbé papọ̀ náà kí n tó ṣẹ̀tọ́ mi lórí ọmọ tó bá bí.
Baby, baby, no, baby. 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 Romeo. Inú ilé yìí ni mo wà throughout ìjẹta. And that is exactly what you're going to tell the police.
Ṣé threat ni mò ń smell yẹn?
I didn't pray for you to get to this. But tó o bá ti decide wípé o ò ní support mi nínú rògbòdìyàn tó wà nílẹ̀ yìí, then you leave me with no choice. And Romeo, I will not go down without a fight.
Ó fẹ́ pa mí bó ṣe pòjó àbí? Ẹ́ ó fẹ́ pa mí bó ṣe pa Òjó.
Inú ilé yìí ni mo wà throughout ìjẹta. And if you say anything contrary to the police, a jẹ́ wípé gbogbo ayé ló máa mọ̀ nǹkan tí ìyá tiẹ̀ náà ṣe ti lè fi jó nìyẹn.
Má má bínú pé mo pẹ́, já máa lọ.
It's okay.
Kí ló ṣe?
Bamshe, I think you should drive.
Kí ló ṣe?
No, kò sí nǹkan kan. Well, I think you just come and drive.
No, mood ẹ yìí, oh, your look is worrisome.
No, don't worry. Well, shall I drive until?
Lẹ̀kẹ̀ má já sílé, má já síta o. Ibì kan ló máa já sí. Ọ̀rọ̀ ta ní kí bàbá máa gbọ́.
No, I'm okay.
Ta ló máa parí ẹ̀? Ilẹ̀kẹ̀ má já sílé, má já síta o. Ibì kan ṣá ló máa já sí.
I'm coming.
Ọ̀rọ̀ ta ní kí bàbá máa gbọ́ o. Bàbá ni ó parí rẹ̀.
Nini, kí ló ṣẹlẹ̀? Why haven't you been picking your calls?
Wo, mi ò rò pé a máa lè continue pẹ̀lú wedding yìí.
Kí ló wí?
Kí ni mo rí? I just cannot continue with it anymore.
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Kí ló ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀? Ah, ah, Romeo, o ní ìyá tiẹ̀. Ìwọ wá ń sọ fún mi pé o fẹ́ rent ìyá láti fi ṣe wedding títí wa. Ah! I have met your mom, Romeo, and she's such a sweet soul, so I don't understand what you're saying.
Mo ti máa ń sọ fún ẹ, o ò lè understand.
Exactly. Sórí point wa nǹkan kan náà ni àlàyé tèmi ni ò kàn yẹ. Ṣebí mi ò lè understand.
Èmi ò dẹ̀ lè wọnú marriage tí mi ò understand. Ṣó yí ẹ? Wọ́n mú fẹ́ tilẹ̀kùn mi.
Can we talk?
If you are ready and willing to. If not, bóyá ká gbé relationship yìí kọ́.
Please, let's talk. Jókòó. Ní Àǹfààní Holdings tí mọ́mísí mi ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, àwọn ní MD and COO of the company. The only person tó wà above wọn òun ni CEO company yẹn, tó jẹ́ owner company. Ìgbà tí ó yá, CEO company yẹn sick, mọ́mísí mi wà in charge and wọ́n bẹ̀rẹ̀ sí embezzle owó. She embezzled a lot of money, huge amount of money. Ó wá ní bọ̀bọ̀ kan, junior staff ní company yẹn, wọ́n pè ní Steve. Òun náà jí owó. Ìgbà tó káfó, mi ò mọ bí mọ́mísí mi ṣe ṣe, bí wọ́n ṣe yí gbogbo ẹ̀dá lé bọ̀bọ̀ yìí lórí nìyẹn. Àwọn ọlọ́pàá bá arrest ẹ̀ fún fraud. Yes, òótọ́ ni Steve jówó, òótọ́ ló wà guilty, but iye tó jí ò tó iye tí wọ́n sọ pé ó jí. Like times 100 of nǹkan tó jí or more than. This guy was convicted. Wọ́n rán lọ sẹ́wọ̀n. Kò tó bí ọdún kan tí Steve wà lẹ́wọ̀n la gbọ́ pé Steve kú. Kí ló pa Steve? Wọ́n sọ pé Steve para ẹ̀ ni.
Ìyẹn le o.
My mother did that to that young man. Ó ti rí pó le. Ìgbà tí mọ́mísí mi gbọ́ pé Steve kú, ìgbà yẹn ni wọ́n ń confess gbogbo eléyìí fún mi because ó affect wọn. The guilt hit her badly. Ó mọ̀, ìgbà míì ó máa ń ṣe mí bíi pé kí n tiẹ̀ lọ sí police station kí n lọ report mọ́mísí mi, but I cannot.
Why?
Because no matter how horrible this woman is, she's the only one I have left. Kò sí bàbá, kò sẹ́gbọ̀n, kò sábúrò. Àwọn nìkan ṣoṣo ni mo ní láti kékeré títí tí mo fi dàgbà. So, mo kàn máa ń rò ó ńgbà mí pé mi ò lè bá ìyá ẹ̀ ṣe mọ́, but not jail.
Ilẹ̀kẹ̀ má já sílé, má já síta òwà. Ibì kan lómi ajá sí. Ọ̀rọ̀ ta ní kí bàbá máa gbọ́.
Romeo. Romeo. Romeo now. Ah. Hello. Guy, kí ló ṣe?
Kí ló wí?
Kí ló ṣe?
Kí ló wí?
What's the problem?
Oh, you understand. Ṣé àti the station?
We're almost there. Guy, ma calm down. Ah, ó dẹ̀ ronú lọ bẹ́ẹ̀ yẹn, kí ló ṣẹlẹ̀?
Mo máa advice kí o fi ọkàn balẹ̀ and try best wa láti find out any.
Láti find out ẹni tó ṣe kíni? Mo ń sọ fún ẹ pé Níní ló pa Òjó.
Nǹkan tó dá mi lójú ni. Jọ, nínú gbogbo àwọn èèyàn tó jò mọ̀, ó ṣe jẹ́ ọ̀dọ̀ Níní ló dágbére. Àtìgbà tó dẹ̀ ti lọ pàdé ẹ̀, òun ló ti jáde láyé.
But ìyẹn ò mean wípé ó dé ọ̀dọ̀ Níní.
Trust me, ó débẹ̀.
Ẹ̀là, wo, má jẹ́ kí a rush into dangerous conclusions.
Jọ̀ọ́, má bínú o. Side ta ló wà?
Side òfin.
Is that your police friend? Ṣé dey trust wọn?
Ṣorí lọ́wọ́ yìí, mi ò tiẹ̀ trust ẹnì kankan báyìí. Mi ò trust anybody. Àmọ́ nǹkan tó dá mi lójú ni pé nǹkan tó bá gbà òun la máa fi fún. Níní will not go scot free. Tó bá warrant pé kémi fúnra mi kí n solve case yìí fúnra mi ni, I will.
Are you sure it is her?
I'm 150% certain.
Okay then, ẹ ká pọkàn wọn kẹ́ ká sọ fọ́kàn wọn nǹkan tó ṣe.
Mi ò ní interest nínú domestic matter Níní àtọkọ ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo kàn need láti mọ ẹni tí nǹkan yẹn ṣẹlẹ̀ pẹ̀lú ni. Yeah, because mo need láti mọ reason tí ó fi lè pààyàn, and she's even ready to keep it a secret.
Mr. Ọládìméjì, ǹjẹ́ ẹ lè sọ ìrìn yín fún wa ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀?
Nothing much. Mo kàn lọ fún meeting níbi iṣẹ́ ní around 9 to 11 a.m.
9 to 11 a.m. Ṣé time iṣẹ́ yín nìyẹn àbí time tẹ́ lọ ṣe meeting?
Meeting. Mo kúrò nílé ní past 8. So mo dẹ̀ padà sílé ní around 11:30 a.m.
Ẹ dẹ̀ lọ síbòmíì lẹ́yìn ìgbà yẹn?
No, I was home.
Ìyàwó yín ńkọ́? Ǹjẹ́ ẹ mọ̀ bóyá wọ́n jáde ní ọjọ́ yẹn?
No.
No, as in wọ́n jáde.
No, kò jáde. Ilé ló wà throughout the day.
But báwo lẹ ṣe fẹ́ mọ̀? You just said it now that you were not at home for over 4 hours. So tó bá ti jáde during that period, then you mọ̀ ńkọ́?
Kò jáde.
You can't be so sure.
I am so sure that kò jáde, kò ṣáà jáde ńjọ́ yẹn.
Mr. Oladimeji, you know, if you are covering up for a criminal, it is a very serious offense. Tó dẹ̀ lè land yín sí serious trouble.
Excuse me, officer. That's a threat. You don't threaten my clients.
Barrister, I have not threatened your client. Mo kàn ń fẹ́ kí wọ́n mọ̀ wípé covering up for a criminal makes you an accomplice. Tí a bá dẹ̀ get to know wípé ọ̀rọ̀ ò rí bí ẹ ṣe ń sọ yẹn, ẹ lè bọ́ sí serious trouble, and it is a serious offense.
Are you already implying that his wife is guilty?
I never said anything of such.
Maybe that sounds like.
Mr. Oladimeji, I want you to know that police is your friend. We are not your enemy. So, for the final time, I want you to confirm to us, was your wife at home or not?
Ó jáde. Kò jáde. Kò jáde. Kò jáde. I'm sure kò jáde.
Ó jáde, kò jáde, ó jáde.
Kò jáde.
Ọkọ mi, ọkọ mi, baby, káàbọ̀.
Mo ti parọ́ ẹ̀ fún ẹ o. Mo sure pé àwọn ọlọ́pàá yẹn gan máa mọ̀ pé irọ́ ni mò ń pa. Guess I'll just wait and expect the consequence. Are you happy now?
Happy? Do you think I'm happy about any of this?
Wọ́n tiẹ̀ ló mọ̀.
Oh, well, as expected, ó ní ilé níyàwó òun wà all through ọjọ́ yẹn.
Irọ́ ló ń pa.
Ó wà obvious. But wọ́n náà mọ bí iṣẹ́ wa ṣe rí. It's either confession, evidence, or witness. And as it stand, a ti rí nǹkan kan.
Forensics crime scene ńkọ́?
Forensics kẹ̀. Àwọn hotel staff yẹn ti tamper pẹ̀lú evidences lọ́jọ́ yẹn. Wọ́n ti fọwọ́ kọ oríṣiríṣi. In fact, káwọn ọlọ́pàá tó débẹ̀ ńjọ́ yẹn, wọ́n ti gbé body kúrò nínú yàrá, wọ́n ti gbé sí passage. So forensics it's not.
Idiot. Níní ló pa Òjó sẹ́. Ó dá mi lójú.
I need evidence. In fact, I need motive láti mọ̀ kí ni reason tó fẹ́ fi pa àbí tó fi pa.
Trust me. Níní ni. And I will prove it.
But what if?
What if what?
What if tí òun bá ń ṣòun ló pa? What if tí òun bá ń ṣòun ló pòjò? Okay, Ella, what if tó bá jẹ́ Romeo? What if it's Romeo?
Romeo báwo? Àwọn méjèèjì ni mo mọ̀. Romeo lè dá pa mosquito. Ó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ ni. Ó kàn protect ẹ̀ ni.
Okay. Báwo dẹ̀ ni ara Jẹ́jẹ́?
Not fine at all.
Okay. Ella, mo sorry o tí nǹkan tí mo fẹ́ sọ yìí tó bá sound stupid or tó bá sound insensitive. But ìwọ náà mọ̀ àtìgbà tá a ti ń bá ọ̀rọ̀ ìfẹ́ wa bọ̀ kó tó di pé nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀.
You mean before we cheated?
Yes, and dúró náà, n kàn fẹ́ paint scenario kan, má bínú o, jọ̀ọ́ o. Tí ó bá possible, possibility lásán ni o, tó bá possible tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí Jẹ́jẹ́, do we still stand a chance of coming back together?
Yusuf.
Possibility ni mo pè. I'm just trying to paint a scenario.
Get out of my car. Get out.
Okay.
Ta lẹ bèrè o?
Ẹ káàsán.
Ẹ káàsán náà.
Yes, sir. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin ni Mr. Bayo?
Bẹ́ẹ̀ni, èmi Mr. Bayo.
Tẹ́ ń ṣiṣẹ́ ní ABCD Hotel.
Bẹ́ẹ̀ni.
Good.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan, sir. Ẹ jọ̀ọ́, mi ò mọ̀ bóyá ẹ ti rí ojú ire ni, sir.
Mi tí rojú rí o. Mi ò rí rárá àtọ̀.
Ẹ ṣọ́.
Bẹ́ẹ̀ni mà.
Àbí tẹ́ bá tiẹ̀ ti rí gan-an, ẹ̀ ní fẹ́ sọ fún mi pé ẹ ti rí. For confidential reasons.
No, Kò rí bẹ́ẹ̀. Mi tí rí rárá àtọ̀. Ẹ jọ̀ọ́, excuse me, fẹ́.
Ah, ẹ dúró, ẹ jẹ́ kí n tiẹ̀ wá nǹkan kan fún yín at least.
Kò nídìí, kí ló dé?
Ah, ah, tí mo dá yín dúró tẹ́tí ẹ dúró tẹ́ ẹ dá mi lóhùn ẹgbàá ilé.
Ẹ máa ṣe, ẹ ṣé gan o.
Yes, sir.
Ẹ ṣé gan, mo appreciate o.
Yes, sir.
Ah, but sister, kí n má parọ́ fún yín. Mi ì sure bí mo ti rí ojú yẹn rí rárá àtọ̀. Mi ì sure ẹ̀.
Ẹ wò dáadáa.
Ah, mi ì sure. Tí bá tẹ̀lé fi rí gan, mi ò pé mo lè, mi ì sure rárá àtọ̀.
Ẹ wò ó pé ẹ ti ẹ nà tán fún mi, ẹ sọ fún mi pé tó bá yẹ pé ẹ rí gan, ẹ gbà sí. Ẹ jẹ́ kí n pa ojú ẹ̀ dè pẹ̀lú bẹ́tẹ̀ ṣe dáadáa.
Sister, fún ìtẹ̀ṣe yìí, màá try àti pé gbogbo àwọn tó yẹ kí n tẹ́pọ̀ tó wà ń bí iṣẹ́ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Yes. Okay, sir.
Àwọn tó pé wọ́n ti lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Okay, sir.
Màá yẹ kí màá bá yín get wọn. Màá yẹ kí màá lè contact wọn.
Tán bá ní information àbí bóyá tán bá ti rí.
But picture ẹ fún mi àti phone number yín ẹ fún mi. Màá lè pè yín lórí phone.
Ẹ wò, Ẹ jẹ́ ẹ̀yin ẹ tẹ títí yín síbẹ̀. Ṣebí WhatsApp.
Ok, ẹ kì í fún yín. Bẹ́ẹ̀, ẹ kì í fún yín mà.
Bẹ́ẹ̀ ẹ wà tẹ síbẹ̀.
Barrister Mike, báwo ni nǹkan? A dúpẹ́, Barrister Mike, a ní láti ríra o.
It's concerning my marriage.
What about it?
Mike, jọ̀ọ́ jẹ́ kí n pẹ́ padà.
Kí ló ń pe Barrister Mike fún?
And how is that any business of yours?
The last time tí Barrister Mike wá sínú ilé yìí.
Nini.
What? Excuse me. See, Romeo, I am not giving you a divorce.
What? Is this a joke? I thought we talked about this thing already.
You talked about it. You talked about it. And in case tó o bá tí ríro, we are in the middle of a storm. And you're thinking about divorce? Ṣé o ò feel pé táwọn èèyàn bá gbọ́ pé a fẹ́ divorce ara wa, o ò feel pé wọ́n máa bẹ̀rẹ̀ sí máa rò pé something actually happened? See, I know you care about yourself. In fact, the only person you care about in the whole world is yourself, and that is very fine. But right now, I am fighting a war. And now that it is likely that I have hope, I will not allow you jeopardize it. You can do whatever you want. Hmm? But please, jọ̀ọ́ nítorí Ọlọ́run Romeo, jẹ́ kí gbogbo nǹkan tó ń rùn lẹ̀ yìí jẹ́ kó tọ́nà. And then when everything is over, if you still feel like you want a divorce, fine. I will grant that. Àbò rò pé bóyá èmi náà ya wèrè ni. Ṣé o rò pé ara mi ò yá ni? No, o rò pé mo máa dúró sínú marriage tí ọkọ mi ti sọ fún mi ó à pé òun ò nífẹ̀ẹ́ mi mọ́. I won't do that to myself. But please, just give me this time, okay?
Ojú la rí, a ò máa rí nú. Ṣọ́ra ṣe, ṣọ́ra ṣe. Ìdí bàbá jẹ́ onídìí yóò dá. Ṣọ́ra ṣe, ṣọ́ra ṣe. Ọ̀rọ̀ yìí gbọ̀ngbọ́n. Tẹ́lẹ̀ jẹ́jẹ́ ilẹ̀ yíyọ. Èyí kọ́ ọ̀la ni. Tẹ́lẹ̀ jẹ́jẹ́ ilẹ̀ yíyọ.
Hello. Okay.
Lẹ̀kẹ̀ má já sílé, má já síta o.
Ní hotel àbí?
Bẹ́ẹ̀ni mà.
Jọ̀ọ́, báwo ni mo ṣe lè rí girl yìí?
Mo rántí dáadáa. In fact, àyà wọn ni mo fi rántí. Because mo rántí pé nígbà tí wọ́n máa wọlé, mo bá ọ̀rẹ́ mi kan chat lọ́wọ́ ni. So mo wá ń sọ fọ́rẹ́ mi yẹn pé guest kan wọlé nísìn, àyà ẹ̀ tóbi gan.
Okay, so yàrá wo ni ó wà book?
Ah, ó dà pé ó lọ join guest ni o.
Ṣé rántí ojú ẹni tí ó lọ join? Ẹ wo picture yìí dáadáa. Bóyá guest tó wá bá ní.
Ah, mi ò rántí dáadáa, but mo mọ̀ pé bros yìí máa ń wá sí hotel wa dáadáa.
Òun ní guy tó kú níjẹrin yẹn.
So a ti tó bí ìgbà wo tí wọ́n ti wá síbẹ̀ yẹn?
Ó máa ti tó 2 or 3 months o.
Ìgbà wo dẹ̀ lẹ́yìn kúrò ńbẹ̀?
Month yìí náà ni.
But ó possible kí wọ́n ti wá lẹ́yìn ìgbà yẹn.
Not on my own duty, ṣá. I don't know.
But on someone else duty, wọ́n ti lè wá síbẹ̀.
Ó possible. Ó dẹ̀ lè possible kó jẹ́ pé back door ni wọ́n gbà wọlé. Torí mi ò rántí pé wọ́n check out lọ́jọ́ yẹn gan.
Ẹni back door ń bí báyìí?
Yes, fence kan ṣí sílẹ̀ ní ẹ̀yìnkùlé ọ̀dọ̀ wa. But àwọn customers wa like it. Torí àwọn married men and married women tó máa wá ń ṣe tìbítìbí, ó yé yín.
So ó possible kí èèyàn gba back door yẹn wọlé kó dẹ̀ gbà jáde without anyone knowing.
Well, tó possible.
Wow. Okay. Kí ló feel?
Ẹ ò feel pé kó má jẹ́ pé Sister Níní àti Òjó ní nǹkan papọ̀?
Sexually?
Yeah, what if tó bá jẹ́ pé Òjó nìkan yẹn ṣẹlẹ̀ sí and not any other strange man?
But Níní ò lè ní nǹkan kan papọ̀ pẹ̀lú Òjó. Torí Níní tí mo mọ̀, she's very selective when it comes to guys and her body.
Exactly. Which makes the whole thing make sense. Okay, maybe mistake ni sex wọn. Eh? And since Sister Nini kì í ṣe that type of girl, she may want to keep things secret láti keep reputation wọn. Torí mi ni pé she saw Ojo as a threat. Yeah, bóyá Ojo tiẹ̀ sí interesting pé òun fẹ́ sọ̀rọ̀ gan. Tẹ́ bá dẹ̀ rántí, Ojo imply pé life òun wà in danger.
That makes a lot of sense.
Mi ò sọ pé kò make sense o. What makes no sense is what you're doing.
Jọ, kí ni mo ṣe?
Ó tún béèrè ni. Lọ́ọ̀yà ni ẹ́, for God's sake. Ó mọ̀ ju báyìí lójú kó máa gba iṣẹ́ àwa ọlọ́pàá ṣe fún wa. Yes now, báwo ni wàá ṣe máa lọ interrogate èèyàn fúnra ẹ?
Oh wow, kí n jókòó kí n má ṣe nǹkan kan àbí kí n fọwọ́ lẹ́rán?
You're Leonard, for God's sake. So ó yẹ kó mọ̀ ju nǹkan tó ṣe yẹn lọ.
What am I supposed to do?
What you're supposed to do is kó gbogbo evidence tó bá ní wá fún àwa ọlọ́pàá, then kó dẹ̀ fi wálẹ̀ fún wa ní time láti ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́. Right.
Jọ, evidence wo lẹ tún need? No, evidence wo lẹ tún need? Mo ti establish motive fún yín, mo ti bá yín rí witnesses. So tell me what evidence tí ẹ̀ ń dúró dè tí ẹ ti fi lè lọ arrest baby yìí. No, tell me, kí ló ń pa ẹ́ lẹ́rìn?
You look beautiful when you're upset.
Ẹ gbà mí. Yusuf. Bọ́lẹ̀ kúrò ní mọ́tò mi. Bọ́lẹ̀, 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 bọ́lẹ̀.
Ella, ṣé gbogbo ìgbà tí a bá ti pàdé báyìí náà ló yẹ kí bọ́lẹ̀ kúrò ní mọ́tò mi máa parí ọ̀rọ̀ wa ni?
Ọ̀rọ̀ yìí gbọ̀ngbọ́n. Tẹ́lẹ̀ jẹ́jẹ́ ilẹ̀ ń yọ̀. Ilẹ̀ ń yọ̀. Òní kọ́, ọ̀la ni. Ilẹ̀ ń yọ̀. Tẹ́lẹ̀ jẹ́jẹ́ ilẹ̀ ń yọ̀. Ilẹ̀ ń yọ̀. Òní kọ́, ọ̀la ni.
Can you please stop? Can you please stop all this?
Stop what? Mo ti sọ fún ẹ now. Mo ní mi ò fẹ́ ever share bed pẹ̀lú ẹ mọ́.
Romeo, ní sùúrù. Wojú mi. Wò mí. See, in recent times, I know I have made a lot of mistakes. I know. But mo mọ̀ nínú ọkàn ara mi wípé mi ò kí ń ṣèyàn burúkú. No, notwithstanding, I am not an evil person. Ìwọ náà dẹ̀ mọ̀ wípé mi ò kí ń ṣèyàn burúkú, Romeo.
Okay. Ṣé mo lè máa lọ sìn?
Ọkọ mi ò dẹ̀ ní sùúrù. See, let's just sit and talk about this whole thing. Jọ̀ọ́.
Ó dà pé o understand nǹkan tí mò ń sọ. I do not want to talk to you ever again. Ever. See, to be honest, irọ́ tó ń mú mi pa ẹ̀, ó ti sú mi. And I don't think I can continue with this.
So, nǹkan tó ń sọ fún mi ń sìn ni wípé o fẹ́ kí mọ́mí ẹ lọ sẹ́wọ̀n. At her age.
You know, I've been thinking about this. Of course, I feel ashamed tí mumsy mi bá lọ sẹ́wọ̀n. Ó máa dùn mí, yes. But what is the worst that can happen? Hmm? Both of you to think my mom will go to jail. See, tí Bámiṣé bá fi lè ṣe kí wọ́n má lọ sẹ́wọ̀n, kí ló mú ẹ feel pé Bámiṣé ò lè ṣe kí mumsy mi náà má lọ sẹ́wọ̀n? Àti pé evidence wo gan ló ní?
Are you willing to take chances?
Ọ̀rọ̀ yìí gbọ̀ngbọ́n. Tẹ́lẹ̀ jẹ́jẹ́ ilẹ̀ ń yọ̀. Ilẹ̀ ń yọ̀. Òní kọ́, Ọ̀la ní ilẹ̀ ń yọ̀ o. Tẹ́lẹ̀ jẹ́jẹ́ ilẹ̀ ń yọ̀ o. Ilẹ̀ ń yọ̀ o. Òní kọ́ ọ̀la ní. Ìlẹ̀kẹ̀ má já sílé, má já síta o wá. Ibì kan lómi àjá sí.
Ah, baby, baby, ọkọ mi, babe. Mi mọ̀ pé ó máa tètè jáde, mo ti bẹ̀ sí pepper soup.
Pẹ̀lú gbogbo rògbòdìyàn tó ń lọ, táwọn èèyàn ń kú lọ́tún lósì from poison.
Is that what you think of me?
I don't even know you anymore. That is where the problem is. Breakfast, I'll pass. Ma'am.
Àwọn ọlọ́pàá pè mí. So I'll be going in today again for interrogation.
Okay.
Mo ti pe Barrister Bámiṣé pé kí wọ́n escort mi lọ.
Good.
Baby, I'm so worried.
Of course. You should be worried. You should be very worried. Ma'am.
Hello, Tade.
Hello, Alpha.
Mo wà, mo need help kékeré kan látọ̀dọ̀ ẹ ni.
What's that?
Jọ̀ọ́, mo máa fẹ́ kó bá mi hack fóònù èèyàn kan pẹ̀lú social media ẹni yẹn.
Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n jí fóònù ẹ ni?
No, wọn ò jí fóònù mi, mo ń ṣiṣẹ́ lórí case kan ni. And mo fẹ́ get àwọn informations kan ní àti orí fóònù ẹni yẹn.
Request ẹ̀ yìí strange o. What is going on?
Anyways, case mi kọ́, mo ní interest nínú ẹ̀ ni. The thing is, àwọn vital informations kan lè wà lórí fóònù yẹn tó lè help me. And ó mọ̀ láàrin suspect àti victim, wọ́n ti lè ní àwọn kankan tí wọ́n ti jọ sọ. So maybe it might not be through text message kan. And mo kàn need, mo fẹ́ mọ àwọn nǹkan kan ni, torí ẹ̀ ni mo ṣe need èèyàn tó lè bá mi ṣe.
Mo wà so curious about the kind of marriage case tí ó need gbogbo drama yìí.
Actually kò kí n ṣe marriage case. Kò kí n ṣe case mi. Mo kàn ní interest nínú ẹ̀ ni.
Anyway, èmi ò mọ bí wọ́n ṣe hack phone o.
Ó léèyàn tó lè bá mi wá tó lè bá mi ṣe ni.
Let me check and get back to you.
Ó yá, jọ̀ọ́ bá mi check kó get back sí mi. Jọ̀ọ́ jẹ́ kí n pè padà.
That's fine.
All right. Come in.
Hello. So, how are you feeling now? Ṣé feel better?
Yeah, so can we just go to the business of the day?
Ṣé wọ́n dẹ̀ rí ẹni tó pa boy yẹn?
Ẹ sọ wípé ẹ fẹ́ divorce ìyàwó yín.
Oh, that was Tuesday.
I don't understand.
Ah, actually, ìyàwó mi wọ gown kan lánàá. God, ẹ bá rí shape ẹnu gown yẹn. Nígbà tí mo rí, mo realize pé mi ì tí ready láti divorce.
No.
Ló kàn bí mi time yẹn ni. I mean, ẹ gbàgbé gbogbo à ń divorce, à divorce now. Ìyẹn ti di past.
Really?
Actually, ká má parọ́, there is something else. So, there are a couple of things tí mo ti ṣe and ìyàwó mi mọ̀ pa ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé tó bá gbọ́ pé mo fẹ́ divorce òun, later mo ṣe ń ro gbélé yìí o, pé tó bá gbọ́ pé mo fẹ́ divorce òun, ó lè lọ cast everything. And ẹ mọ̀ pé kò sí nǹkan tó bad bí tíyàwó èèyàn bá cast èèyàn, kò sáwẹ̀ mọ́ ẹ̀. And Are you here?
Sorry, can we have this conversation some other time? Ó ní ibì kan tí mo need láti rí lẹ́yìn kan tí mo fẹ́ rí. Yeah.
Mo feel pé ẹ̀yin mo ń consider bóyá yes ni kí n sọ àbí no sí question tẹ́ béèrè yẹn pé ṣé mo mind ká continue conversation.
Can we have this conversation next time, please?
Oh, okay. Mo rò pé ń béèrè ni. So, yes.
Thank you.
Okay, have a nice day.
Mrs. Oladimeji, can you tell us, was there any personal relationship láàárín ẹ̀yin àti olóògbé Òjó?
As I have always said, I attend to him as a counselor.
Like something more personal than what you just said.
How personal?
Sex?
Ah, ah, ah. Ọlọ́run má jẹ́. Ṣé tí ẹ mọ age ọmọ tẹ́ ń sọ ìṣá?
So, ẹ ń sọ fún wa báyìí pé there's nothing sexual between the two of you?
Officer, officer, that is embarrassing. That is an insult. That is an insult on my client. Ọmọ kékeré lọmọ tó ń sọ yẹn now. And my client is pregnant. She's living with her husband. She's pregnant for her husband. Ọkọ ẹ̀ ló fún lóyún. Ilé ọkọ tó wà tọkọ ẹ̀ ti fún lóyún. Ṣé bẹ́ẹ̀ ló tún ti máa jẹ́ kí look, are you ṣe bí Yorùbá lè yín? Yorùbá lè sọ lẹ́nu yìí now. It doesn't happen in Yorùbá land pé èèyàn lóyún ká ní ó ṣerú ẹ̀ ni pẹ̀lú condition tó wà ẹ́ kó tún máa rọ́kùnrin míì nínú oyún, nǹkan á ti ṣe é. Àṣà Yorùbá ti fìyà jẹ, á ti fi nǹkan ṣe é, so it's a taboo.
Barrister. It's a question.
We are officers of the law. Àmọ̀ṣẹ́ wa níṣẹ́, a dẹ̀ kí ń ṣe ọmọdé nídìí iṣẹ́.
Orí ò sì lè jẹ́.
So back to you, Mrs. Oladimeji. It is a question of yes or no. Was there any sexual relationship between you and Mr. Ojo?
No, there was nothing of such between Ojo and I.
Now, was there a time tẹ ní conversation pẹ̀lú Miss Ella nípa pé èèyàn kan ń threaten yín àbí tí wọ́n ń try láti blackmail yín pẹ̀lú sex?
Ẹ wo, mo ti sọ fún Ella. I think she's overwhelmed. I get grief yẹn is taking a toll on her mind. She's been delusional because me understand. Èmi àti ẹ̀ ò jọ jókòó jọ nírú conversation yẹn rí. So maybe she's mistaking me for somebody I don't know. But pé bóyá èèyàn ń blackmail mi, ṣeré, I've never experienced such in my life. Wọn ò blackmail mi rí.
And as a matter of fact, officers, I am her lawyer. Kò sí bọ́n ṣe fẹ́ blackmail ẹ̀ tí ò lè sọ fún mi. Trust me.
Ẹ ṣó wá possible pé ọ̀rẹ́ yín cook up story yẹn tí ò bá ṣe pé ó ṣẹlẹ̀?
Officer, it's not impossible.
Ẹ wo, èmi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Ella o. Mi ò mọ̀dí tó fi ń try láti rope mi sínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. But pé has she always hated me? No. But bóyá wà envious ni, because èmi àtọkọ mi àti fẹ́ divorce tẹ́lẹ̀. So during our era of separation, we got back together. So bóyá wá wò pé mo ti padà tó fòun lẹ̀ sínú singlehood. Bóyá nǹkan tó fi ń jowú nìyẹn, I don't know. But gan, ṣé wọ́n sọ fún yín ṣá pé ọmọ yìí tẹ̀ sọ, ó wà suicidal? Because ó ti try láti para ẹ̀. Kò kí ń ṣe ẹ̀kan, kò kí ń ṣe ẹ̀mejì. As a matter of fact, it's more than five times. Nǹkan tó jẹ́ kí n meet ọmọ yìí gangan in the first place nìyẹn.
But she said Ojo already overcame the mental challenges kó tó di pé ó kú. She said he was fine.
Ta ló certify ẹ̀ medically okay? Doctor wo ló sọ fún yín wípé wọ́n ti certify ẹ̀ as fine? Mental illness kò kí ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ròyìn náà. Eh? Kò kí ń ṣe pé bóyá everyday ló máa fẹ́ harm ara ẹ̀.
But as long as tí kinní yẹn bá ṣì wà lára ẹ̀, ó kò lè ṣe anything at any time. Can be spontaneous.
So lọ́rọ̀ kan báyìí, kò sí ìbálòpọ̀ láàrin ẹ̀yin àti olóògbé yìí?
No.
Not even once.
Hey, officer, officer, look at her, look at her. She's beginning to have panic attack. Panic attack. Listen to her voice. This is not her natural voice. And consider her condition. She's pregnant. She's pregnant. Abara méjì ní Yorùbá ń pè tó bá yẹ pé Yorùbá débẹ̀. At this juncture, please let it stop. This has to stop. It must stop. Please. Thank you very much.
Kò dẹ̀ ń ṣe pé bóyá ẹ ṣèṣì.
Madam, Nene, let us go. Please, let us go. That's enough.
Kí ló fẹ́ la?
Uncle Romeo, do you know Ojo and Nini had sex?
Ta ló sọ yẹn fún ẹ?
Fact ni. The first time was ìgbà tí ẹ wà separated and all.
Ella.
And even ìgbà tí ẹ padà yìí, they're still doing it. Yes. And ó possible kó tiẹ̀ jẹ́ pé Òjó gan ló ní oyún inú Níní.
Ella, what exactly do you want?
Justice.
Ẹjọ́ tí wàá níbi tó máa ti rí justice already now. So èwo ni tèmi?
Uncle Romeo, I know you're a good man. Mo mọ̀ pé èèyàn dáadáa nìyí. Ẹ ẹ̀ dẹ̀ kí n bá wọn sí nídìí ìbàjẹ́.
Ella, ṣé torí nǹkan tó ṣe pè mí wá síbí ni?
Bó ṣe yẹ kí ọkọ gidi ṣe náà lẹ ti ń ṣe yìí. You're a fantastic husband. Èèyàn gidi nìyí, èèyàn dáadáa nìyí. But it's not worth it. Níní ò worth it. Not a woman that keeps disrespecting you, lying to you. No. Okay, ẹ jọ̀ọ́, ṣé rò pé tí table bá turn, she's gonna defend you like this?
Ella, thank you so much. But can you please step out of my car?
Okay.
Mummy, kí lẹ̀ ń ṣe ń bí?
Ah, ah. Níní ló invite mi wá. Hello? Ṣé wọ́n ń kíyàn lé bàbá tiẹ̀?
Ẹ káàbọ̀. Níní, kí ló dé tó kó gbogbo aṣọ tí mo kó lọ sísàlẹ̀ padà wá sínú wardrobe ń bí?
Ó mọ̀ pé guest room nísàlẹ̀ yẹn náà ni mummy máa sùn sí. Nítorí ni mo ṣe kaṣọ ẹ̀kọ́ ń bẹ̀ tí mo kó wá sókè padà.
But why is she here, Níní?
Well, with the situation of things, mo feel pé it would be wise tá a bá ní ẹni tó nífẹ̀ẹ́, tóun náà nífẹ̀ẹ́, tó máa fìfẹ́ hàn sí ẹ.
Níní, kí ló dé tó ń parọ́? Eh? Kí ló dé tó ń parọ́ now? I know you intentionally brought her here láti intensify threat ẹ. Yes, you brought her here to threaten me, and that is the truth.
Threat?
Yes. But dúró, ṣé wọ́n mọ̀ pé òun plan láti rán wọn lọ sẹ́wọ̀n ṣá? Oh, no, mi ò rò bẹ́ẹ̀. Because tí wọ́n bá mọ̀ ni, wọn ò ní bẹ́ẹ̀ wà lábẹ́ òrùlé kan náà.
Romeo, ṣé ìwọ ló wá fẹ́ sọ?
No, èmi ò ní kankan mo fẹ́ sọ fún wọn. It's fine. It's okay. Let her keep believing that you are the good guy.
Ṣé mo dẹ̀ mọ̀ o. Mo mọ̀ pé kò kí ń ṣe torí mummy nìkan ló ṣe really cover me up lọ́dọ̀ àwọn ọlọ́pàá. It's not really because of her.
Why else?
Because you would not intentionally hurt me. Because you know that I will never intentionally hurt you too. No, you can live in denial all you want. You can choose to believe whatever.
But I know that deep down, you still love me very much.
Níní, máa tan ara ẹ̀. See, sórí whatever feelings tí mo bá ní fún ẹ tẹ́lẹ̀, ó ti kú pátápátá. Yes, ó ti kú pátápátá. Wo, mi ò rò bóyá miracle kan wà. In fact, kò sí miracle tó lè ṣẹlẹ̀ tó lè jẹ́ kí n love ẹ padà mọ́. Ah, tí miracle bá máa ṣẹlẹ̀, ah, that is gonna be a big miracle for that to happen.
Thank you, thank you. It's fine. Àbáyọ̀mí. Ṣé tí ò bá tiẹ̀ dẹ̀ wá yọ kíkí fèmí, ṣé kò yẹ kó dágbére fún ìyàwó ẹ̀?
Oh.
Tó anything tó bá fẹ́ sọ, sọ ọ́. Sọ ọ́. So is there anything tó fẹ́ sọ tó sọ sí mi rí ni?
Mommy, tẹ́ bá notice, ẹ rí i pé àtàná tẹ́ ti dé, mò ń fún yín ní space yín ni. Because ojú ọ̀run tẹ́ ń wò yẹn, ó tó yẹ fò láì farakánra.
Really? O tún ń pòwe níwájú mi. Hey, wo tó bá mọ̀ pé o fẹ́ kí n kúrò nílé ẹ ní kó o sọ.
Ẹ mummy, ẹ wò, tẹ́ bá fẹ́ lọ, ẹ máa lọ. Ah.
Ah, ìwọ má worry ní tiẹ̀. I mean, kí ni tiẹ̀ nú ẹ̀? Àbáyọ̀mí, do you know why I accepted your wife's invite to be here? Do you have any idea? Torí kì í ṣe pé mi ò mọ nǹkan tí mo lè expect látọ̀dọ̀ ẹ o. Mo mọ̀ ọ́. Mi expect ẹ pé kó o ti change. I don't even need your change. Àbáyọ̀mí, I don't need your understanding. Neither do I need your sympathy. I don't even need your love at this point. Mo wá torí pé mo need àti make peace ni.
But mummy, èmi ò ready láti make peace pẹ̀lú yín.
My dear, ìwọ kọ́ ni mo wá make peace pẹ̀lú. I came to make peace with myself. I came to make peace with myself. Níní, ǹjẹ́ ọkọ ẹ ever sọ fún ẹ reason tó fi hate èmi ìyẹ́ ẹ̀ tó báyìí? Has he ever told you? Ah, èmi á ṣàlàyé fún ẹ. Sórí ibi tí mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, mo jí owó. Mo jí owó. I embezzled some money. Fortunately or unfortunately, there was another young man. Ọmọkùnrin òun náà embezzle owó díẹ̀, but òun lọ́lọ́pàá mú. And unfortunately, he had to pay for both his crimes and mine. Well, you may challenge me, you may question me. Did I confess? No, I didn't. Torí even bí mo bá confess, boy yẹn ṣì máa ṣẹ̀wọ̀n náà ni. So, I got away with my own crime.
And why you roam scot free? Kí ló ṣẹlẹ̀ sí boy tó lọ sẹ́wọ̀n?
Ẹ gbà mí. Ó kú. Yes, ó parẹ́. But I have had to live with the guilt of that, the pain, that feeling of sadness. Since all these years, I have lived with it. And, excuse me, you think I went scot-free? Is this what you call scot-free? The past 7 years, mo lose ọmọ mi, ọmọ kan ṣoṣo tí mo ní. Àbáyọ̀mí has lived bí ọmọ tí kò níyàá, èmi náà bí ìyá tí kò lọ́mọ. And you say I have gone scot-free?
Is that what it means to go scot-free? Ha! No, I didn't go scot-free. Ó kàn rò bẹ́ẹ̀ ni.
Mom, I don't care bóyá go scot free or not. I do not even care how you feel right now. But ṣe bówó yẹn, ṣe bẹ́ẹ̀ squander ẹ̀ náà ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Mommy, please, you can continue to tell your sad stories to Nini, but not me, because I am not interested.
Ah, well, bẹ́ẹ̀ mi ṣe sọ lẹ́ẹ̀kan, torí tiẹ̀ kọ́ ni mo ṣe wá. I have come so that I can make peace with myself, like I said. On this matter, mo ti bẹ Ọlọ́run ẹlẹ́dàá mi. Mo wá rò ó pé kó má jẹ́ pọ́run ni màá ti lọ máa jìyà ẹ̀ṣẹ̀ mi, wọ́n better kí n jẹ́ níbí báyìí. Torí bẹ́ẹ̀, I have taken a decision. I am going to the police. I am going to confess my crimes to the police. Mo ti ṣetán at this point láti lo ìyókù ìgbésí ayé mi lẹ́wọ̀n. After all, ọjọ́ mélòó là ń fẹ́ lò láyé tá à ń wẹ̀ wírin? I would rather pay for my sins here. After all, the loneliness in the prison, can it be worse than what I have gone through in the last 7 years from you? I would rather go to prison than live like this. So, Níní, nǹkan tí mo ṣe wá nìyẹn. Mo fẹ́ kó gbọ́ lẹ́nu mi kó tó lọ máa kà á lórí blogs, kó tó di nǹkan tó máa wà everywhere. Mo ṣe ní kí n sọ fún ẹ fúnra mi. No. Please, I need to step out. I need fresh air. I need to step out of here.
Yes, ma'am.
Hello, doctor. Báwo wá ní ara ọkọ mi báyìí?
À ń ṣiṣẹ́ lé wọn lórí náà ni.
Kò tí ì sọ̀rọ̀ náà ni.
So far, no.
Ẹ wò, ṣé kí n ṣe pé kíní yìí ti fẹ́ já sí stroke báyìí?
Bí mo ṣe sọ fún yín, it is still too early láti conclude on anything.
Èmi náà máa débẹ̀. Sitting yesterday was a long day.
All right, madam. A máa máa retí yín.
Okay. Hello, Tade.
So I got a guy fún hacking stuff tí ó sọ wípé o need.
Okay, good.
But ó máa di Monday kí o tó lè ṣe anything.
Monday báwo? Why not today?
Ó sọ wípé Abuja ni àwọn nǹkan tí òun máa lò wà. Gbogbo gadget ẹ̀, and right now, Àkúrẹ́ ló wà.
Ìgbà mélòó lèèyàn máa fi book flight Abuja náà? Kò yẹ kó le tó yìí.
Bella, just wait a bit. Monday ti fẹ́ dé now.
Oh yeah, no, Monday then. Hello?
Ella. Mo ti ready láti confess everything nípa ikú Òjó.
Wow, that is fantastic.
Yes. A ní láti meet Right away. I'll be on my way now.
Okay. Alpha, loud and clear.
Loud and clear, baby.
Okay.
In the meantime, ṣé a lè máa sọ̀rọ̀ ìfẹ́ wa lọ?
Yusuf, can you stop? Can we not talk about this now?
But a lè sọ later, àbí? The eagle has landed.
Okay.
Ṣé o ti order anything or should I order something that we can drink or eat?
Mr. Oladeji, let's just get into it.
Welcome, sir. What do you get for me?
I'm still okay for now, and I think
Yes, we are okay for now. Thank you.
Okay, you're welcome, sir.
So, let's just get into it. Ẹni ẹ fẹ́ sọ, ẹ fẹ́ confess fún mi nípa ikú Òjó.
Yes.
Go ahead.
Okay. Ella, ṣé o rántí pé few days to kí Òjó tó kú, ó wá sí ilé ọ̀dọ̀ wa with presents from you, Jeje, and Ojo? Ṣé o rántí?
Yeah, of course.
Okay. Ṣé o tún rántí pé níjọ́ kejì ẹ̀, a pàdé nígboro and I was asking you for information about Ojo?
Yeah, that was because Nini was acting weird nígbà tí mo kó àwọn gift yẹn dọ́dọ̀ yín.
Exactly. I knew something was going on. I knew Nini was up to something. So that day, I was so sure that something was going on between Nini and Ojo. So, ìgbà tí mo rí picture Ojo, it turns out he was one of my students.
Oh, really?
Yes. So I went ahead looking for him. Then ó dẹ̀ sọ pé kí a pàdé ní hotel kan. So on I got the poison and the drink on my way to the hotel.
No way.
The truth, Ella, òun ni wípé èmi ni mo pa Òjó. I killed him. I killed him because I thought he was sleeping with my wife.
But why are you doing this?
Why am I doing what? Why am I confessing my crime?
Torí irọ́ lẹ̀ ń pa, Níní did it.
I know it's hard for you to believe that somebody like me could do such thing, but I did. Èmi ni mo pa, I killed Ojo.
No.
Ọ̀rọ̀ yìí gbọ̀ngbọ̀n. Tẹ́lẹ̀ jẹ́jẹ́ ilẹ̀ yíyọ. Òní kọ́ ọ̀la ní. Tẹ́lẹ̀ jẹ́jẹ́ ilẹ̀ yíyọ. Òní kọ́ ọ̀la ní. Ìlẹ̀kẹ̀ má já sílé, má já síta òrà. Ibì kan ló máa já sí. Ọ̀rọ̀ ta ní kí bàbá máa gbọ́, ta ló máa parí ẹ̀? Ìlẹ̀kẹ̀ má já sílé, má já síta òrà. Ibì kan ṣá ló máa já sí. Ọ̀rọ̀ ta ní kí bàbá máa gbọ́ o, bàbá ni yóò parí rẹ̀. Bá tẹ́lẹ̀ jẹ́jẹ́ ilẹ̀ yíyọ. Orúkọ ọ̀la ni. Àní ó tẹ́lẹ̀ jẹ́jẹ́ ilẹ̀ yíyọ. Orúkọ ọ̀la ni. Adìyẹ dà mí lóògùn nù máa fọ́ lẹ́yìn. Ó dà mí lóògùn nù máa ṣe tèmi. Ojú lárí ọ̀dẹ́ òde nù. Ó dà mí lóògùn nù máa ṣe tèmi. Adìyẹ dà mí lóògùn.
He's lying.
That was the most straightforward confessions I've ever heard.
Àní Níní ló pa Òjó. Irọ́ ló ń pa. Níní ló pa.
Ella, ṣó ní any personal score tó fẹ́ settle pẹ̀lú Níní ni?
I know it sounds scary, but I can see it in her eyes. Mo mọ̀ pé Níní ló ṣe kinní, Níní fúnra rẹ̀ ló pa Òjó sẹ́ẹ̀.
Ella, get out.
Eh?
Get out now. Get out.
Mo ti decide láti lọ surrender ara mi ní police station láàárọ̀ ọ̀la.
Why?
What do you mean by why? Ṣebí tí irọ́ bá lọ fógún ọdún, ọjọ́ kan náà lòtítọ́ máa ń bá.
Òtítọ́ dẹ̀ ti bá lálẹ́ because o ò ní láti lọ report ara ẹ ní police station.
I don't understand what you're saying.
Mo rí Ella lénìí. Mo dẹ̀ sọ fún un pé èmi ni mo pa Òjó with convincing reasons.
And why did you do that?
Nini, you were right. Òótọ́ ni wípé kò ń ṣe torí pé òun threaten me Nípa àṣírí mọ́sí mi tó wà lọ́wọ́ ẹ̀ ni mo ṣe parọ́ fáwọn ọlọ́pàá. I could not just bring myself to it. Lenny, you are not a murderer. O kì í ṣàpàyàn. The fact pé ó pa Òjó kò change fact pé o kì í ṣe apààyàn. And you will never be a murderer. I know you did everything out of fear and out of the love that you have for me. Mo mọ̀ pé kò sí ẹni tó nífẹ̀ẹ́ mi tọkàntọkàn gẹ́gẹ́ bó ṣe nífẹ̀ẹ́ mi. So I cannot bring myself to implicate such person. Conscience mi ò ní jẹ́ kí n gbádùn.
Okay. Okay. Ìṣòrí gbogbo nǹkan tó sọ ni mo ti gbọ́. And kí n má parọ́ fún ẹ, inú mi dùn. But how does putting all of this on your own head change anything?
I have a plan. Ṣòro pé mi náà fẹ́ lọ sẹ́wọ̀n ni.
Plan?
Yeah.
Ọkàn mi ò tí ì balẹ̀. What is this plan?
Mo ní surprise tó ń dúró dáwọn ọlọ́pàá lọ́la. Even you will be impressed.
Romeo, whatever this your plan is, are you sure it's going to work?
Ṣé plan mi ever fail rí ni? I miss you.
All I want is treat you right. Bójò ń rọ̀, bórùn ń ràn, kí n bọ́ lọ. All I want is see you happy. Ojú la rí, a ò máa rínú. Ṣọ́ra ṣe, ṣọ́ra ṣe. Ìdí bàbá jẹ́ onídìí yóò dá. Ṣọ́ra ṣe, ṣọ́ra ṣe. Ọ̀rọ̀ yìí
I was afraid this would never happen again.
Tẹ́lẹ̀ jẹ́jẹ́ ilẹ̀ yíyọ. Òní kọ́, ọ̀la ní. Tẹ́lẹ̀ jẹ́jẹ́ ilẹ̀ yíyọ. Òní kọ́, ọ̀la ní. Ilẹ̀kẹ̀ má já sílé, má já síta òwà.
Done. Mo ṣetán tí mo jáde.
Ibì kan lómi ajá sí.
What?
Ṣé gbogbo ìgbà tó máa ń sọ fún mi pé o fẹ́ divorce, did you mean it?
To be honest, I meant it. Mo consider it, but kò sí bí mo ṣe lè try to. I could not bring myself to do it.
I'm sorry. I'm sorry for every negative feeling I made you feel.
Babe, it's okay. That's in the past. Nǹkan tó matter sí wa ń sìn ni life ahead of us. And the new life starts today.
Right.
Yes.
See, I just pray I pray that our plan works.
Amen. All right.
She can see.
Ojú la rí ọ̀rẹ́ òde. Ó dà mí lóògùn má ṣe tèmi.
Hello, Yusuf.
Romeo pé ọ́fíìsì wa ní àárọ̀ yìí. Ó sọ wípé òun ti ready láti confess.
Ṣé ó ti wà lọ́fíìsì yín báyìí?
He wants us to come meet him.
Do you know that might be a trap?
Àwa náà gọ̀. We will be ready for him and we are arresting him immediately.
So ibo ló ti ní kẹ́ wá bá òun? Where?
Ó mọ̀ wípé officially kò yẹ kí n máa sọ fún ẹ.
Yusuf, where?
Who is it? Mo ń bọ̀ o.
Madam, ẹ káàárọ̀.
Doctor, ẹ wà kú ọjọ́ mẹ́ta kẹ̀.
Jókòó pẹ̀lú.
Bàbá yóò dẹ̀ wá sílé o.
Mo mọ̀.
Eh.
Can I come in?
Ah, of course, sit down.
Ṣé.
Ṣé àlàáfíà lẹ wà?
A dúpẹ́. Àwọn ọmọ mi ńkọ́?
Wọ́n láwọn fẹ́ rest, so wọ́n lọ take a nap, but báwo lẹ ṣe mọ̀ pé mummy wà around?
Ọkọ yín náà lọ sọ fún mi.
Oríṣiríṣi. Ṣé kò sí tari yín?
Kò sí. Ẹ gbà. You should burn that after reading it.
Ẹ jọ̀ọ́, doctor, what is this?
Kì í ṣe nǹkan tó le.
Okay.
Actually, for some time now, Romeo has been showing some peculiar symptoms, and àná la ṣẹ̀ṣẹ̀ get full confirmation lẹ́yìn ìgbà tá a run àwọn tests kan pé he's been dealing with class 4 heart failure.
Heart failure. Mi understand.
A tún lè pè ní end stage heart failure.
End stage heart. Doctor, ẹ wo, ẹ ní sùúrù sí I don't understand what you're saying because ọkọ mi gan fúnra ẹ̀ kò show any symptom of any disease whatsoever. I don't get it.
If he did, kò ní jẹ́ kí o mọ̀. You know your husband quite well. We've been on this for months now.
Months? Okay, doctor, ẹ wò, ẹ má bínú. It's just all right. So what's the next stage? What's the treatment? Ìgbà wo la fẹ́ bẹ̀rẹ̀ treatment? Báwo ló ṣe máa jẹ́?
Madam, it's incurable.
Are you telling me my husband is...
Yes. Actually, he still has about 6 to 12 months to live. But nígbẹ̀yìn gbẹ̀yìn ẹ̀, ó sì máa padà ṣẹlẹ̀.
Doctor, I'm sorry.
Does my husband know about this?
Yes.
Ṣé Romeo mọ̀ pa gbogbo kìíní ṣá?
Yes. Information ẹ̀ fún yín that you should read it and burn it. Anybody gbọ́dọ̀ mọ̀ nípa condition ẹ̀. Anybody.
But doctor, doctor, what the hell is going on? What is going on? What is... Doctor, ṣé kò kí n ṣe pé Romeo? Doctor. Doctor, where is my husband?
Madam, he has a full written confession of his at the back of the dresser. Ó ní kẹ́ ẹ kà á, and you should burn that too.
Doctor, where is my husband? Ibo lọkọ mi wà, doctor? Where is my husband? Mommy! Ọkọ mi dà? Mommy! Romeo! Mommy! Ibo lọkọ mi, ibo lọkọ mi sí? Where is my husband? Oh my God. What? Romeo! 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 Ah! Romeo! Romeo! Ah! Ẹni sọ̀rọ̀, kí ló fi ṣọ́kọ mi? Kí lè fi ṣọ́kọ mi?
If you're watching this video, then I am dead. First, I hope my wife forgives me fún gbogbo nǹkan tí mo ti jẹ́ kó go through, because she was innocent. For a poetic reason, mo ti decide láti para mi. The exact way tí mo ṣe pa Òjó. Already mo ti fún Ella ní confession mi. Ṣùgbọ́n fún ẹ̀yin ọlọ́pàá tí mo pè, here is to say it's all over.
Romeo ṣe dá o, kò dá báyìí, kò dá báyìí. Ah! Dọ̀rọ̀. Kò dọ̀rọ̀.
Nini, I know you did it, and I'm never going to change my mind on it. Anyways, congratulations. You win.
Ah, ìyà máa jẹ mí o. Ah, ah, ìyà máa jẹ mí o. Ah, Romeo.
I used to be your everything. Anytime you sing, oh, I used to be your melody. Ọ̀rọ̀ mi ò yé mi mọ́ o, ìgbà májò lónílù gbèlú lọ.
Ah! Hey.
Tell me that you love me. I know I don't deserve it, but baby, jọ̀wọ́ sọ fún mi. Mo mọ̀ pé mo ṣàkólọ́ o, ìgbà bájò lónílù gbèlú lọ. Àṣìṣe mi ló ń pa mí lọ, ló ń pa mí lọ. Àìtètè mọ́lẹ̀ o, ṣóun ló lè mú ológo. N ò bá jẹ́wọ́, jẹ́wọ́, jẹ́wọ́. Ìgbà ń bájọ́ lóní.
Ń bẹ lóko ojú rí ẹnu ò lè ṣàlàyé. Bẹ́ẹ̀ ni òun bàjọ́ lónílùgbèlú lọ. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pa mí ó pa mí, pa mí ó pa mí. Ẹ wá, ẹ wá, ẹ má rìn jìnnà o, kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà ìbàjọ́.